Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lálàáfíà lẹwà. Aṣọ yìí tó ń lọ ká yìí, má lọ ká o, má lọ ká o. Bóyá kí n tiẹ̀ paná ni, tiẹ̀ paná yìí, bá mi paná yìí, ẹ bá mi ẹ̀hẹ́n bẹ́ẹ̀ paná yìí dáa. Ẹ rí Àríkẹ́ alájọrí bí mo ṣe tẹ́mi àti ẹ ṣe wá jọra. Ẹ rí pé mi àtàríkẹ́ ti wá jọra. Àríkẹ́ àríkẹ́ríkẹ́, ẹ wò mí dáadáa. Ṣe bá wo dọ́tà mi Adéṣẹwà kìsì yẹn, ẹ rí pé mi àtọmọ mi jọra. Ẹ wo dọ́tà mi dáadáa, jọra. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ jọ o, ṣá máa wò mí, máa wò mí, máa wò mí o, máa wò mí, máa wò mí o, máa wò mí, ṣá máa wò mí o. Ìgbà tó dé kó ó mẹyọ, ó dé kó ó mẹyọ, mo ní kó wò mí o, ó wò mí, má máa wò mí o, má wò mí, má wò mí o, má wò mí. Ẹ̀yin èèyàn, tí n bá sọ fún yín pé ẹ rí i pé mo lock irun mi, ọmọkùnrin kan ló máa bá mi lock ẹ̀ bíbà. Ọmọbìnrin kan tó máa ń mọ̀ lock, tó máa ń ṣe báyìí fún mi, ọmọ yẹn ò wá, ó ti gba ṣọ́ọ̀bù. Ó ní bàbá òní kó máa máa kiri mọ́ ní ìdẹ́bọ́mọ́ wí tó rán ní ṣọ́ọ̀bù ẹ̀ bá ní bẹ́ẹ̀ ṣe máa kún ṣọ́ọ̀bù ẹ̀ rè. So ìgbà tí ò ráyè, èmi gan náà ò dẹ̀ ń ṣe nǹkan tó ráyè má ti máa káàkiri. Tá a máa rí mi tí máa jáde ní ṣọ́ọ̀bù mi, bóyá ẹni tó bá wà important mi tó ṣènáwó kẹrí mi bẹ̀, àbí bóyá mo travel lọ rajà. So àti fi ṣọ́ọ̀bù mi lẹ́gàn kò rí sí fèmí nù. Tó bá like earring, èló ni earring yìí, Islamia? Ẹ ₦12,000 earring etí mi. Tó bá like ẹ, èyí tẹ máa like àwọn kan, big big things ni mo like yányányá. Ṣé òríṣẹ́ Olúwa for my life yányányá. Báwo ló ṣe kọrin yẹn? Ṣàlàáfíà lẹwà. Ẹ jẹ́ bá mi ṣe àṣà tí ace bá mi kọ́ àwọn rings yẹn wá, àwọn rings ọkùnrin, àwọn rings silver, ìgbowó ring yẹn, bá mi kọ́ wá kí n tiẹ̀ kọ́kọ́ fi mu. Ẹ jọ nítorí Ọlọ́run. Ah, mo rí kinní kan lórí social media, ó funny jù kẹ. Ah, mo rí kinní yẹn, ó máa funny, ó máa funny gan, ó funny gan. Ẹ̀yin kan náà, nursing student kan, ẹ̀yin nursing students, ẹ wá gbóhùn ara yín bí báyìí. Na my mama be this o, eh. Senator Tinubu, na my mama be this o, eh. Na my mama be this o, na our mama be this o. Senator Tinubu, ìyá Nàìjíríà, na my mama be this o, eh. Yes. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi translate o, ẹ máa bá mi translate ọ̀rọ̀ mi sáwọn ọmọ yìí. Kí ló fẹ́? Fẹ́ mọ́jà. Ah, ó ga o. Ní ìfago ní ìṣiṣẹ́ agbo, iṣẹ́ yìí máa pọ̀ jù fún mi. Sára fẹ́lẹ́ lẹ́bàá. When I saw the video, mo kàn fẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Ẹ̀yin ká ṣe na your mama be this o, eh. Na your mama be this o, eh. See, ẹ bá mi translate ẹ̀ fún àwọn ọmọ kò níran yẹn, torí tẹ bá níran. Distinguished Senator Olúrẹ̀mí Tinubu, distinguished ni mo pè o, ní gbogbo Nàìjíríà, ní gbogbo Nàìjíríà. When we talk about, forget about pé ìyá bàbá ìyá yẹn, ọkọ ẹ̀ jẹ́ president Nàìjíríà. Kọ́kọ́ fífi dẹ́mọ́ náà ló ṣe ṣe báyìí. Ah, ó ga fún ẹ o. Ṣe rí ring, ó máa bà show mi jẹ́. Irú èèyàn tó ń pè mí, ó fẹ́ bà show yẹn jẹ́. Look at this.
Ẹ wo ring, ẹ wo ring, ṣe rí? Ẹ wo eléyìí, àwọn obìnrin la lélẹ́yìí o. Ṣe ti rí ring? Ẹ rí bó ṣe fine. 20,000 ni, 20,000 ni. Ṣe rí eléyìí? Eléyìí 20,000 ni. The wedding ring, ẹ bóyá fine, bó ṣe fine, bóyá clean, bóyá. So irun mi tí mò ń sọ yẹn, ọmọ tó bá mi ṣe irun yìí, ọmọ ṣọ́ọ̀bù mi ni, nínú àwọn staff mi. Mi tí ẹ mú kọ́ ọmọ yẹn mọ orun ṣe, ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Mo sọ fún yín pé ọmọ tó wà lọ́dọ̀ mi, inú ilé mi ló ń gbé o. Má tún mi lè wà design mi kó sọ̀rọ̀. Ó kàn dá onímọ̀ méje kí n bá ń ṣe irun yìí mi láì bọ́n ṣe bá yín lọ́ọ̀kẹ́ wọn mọ̀ ṣe dáadáa. Mo ní ṣe o lè ṣe? Ó ní mo lè ṣe. Bàbá lọ ra eléyìí fúnra, ó ṣàrà gbogbo kíní yẹn láàárọ̀ tó fẹ́ máa bá mi fi, tó fẹ́ bá mi àti rin àti kí ló ti ṣe. Na our mama be this o, Senator Olúrẹ̀mí Tinubu o, na our mama be this o. Mo ti mú eléyìí design tó ok, mo ti rí i pé ẹ̀yin kan ṣe ti rí tọkùnrin lélẹ̀, ta ọkùnrin lélẹ̀, 20,000. I love my husband no be for mouth. O gbọ́dọ̀ yẹ kọ́kọ́ ẹ̀ kó máa ó ti yé yín. Máwọn jẹ́ káwọn kan máa yẹ kán tú ẹ jẹ, kò sí nǹkan kan o. Ṣe ti rí? Ẹ ti rí, ó máa ń last, ó máa ń last. 20,000 ni tó bá fẹ́, 20,000. Ẹ̀yin kan wá sọ pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe bákan. Mo fẹ́ sọ kinní kan fún yín. Anybody tó bá ti jẹ́ ìyàwó president, she's number one in that country, number one ní gbogbo obìnrin, whether you like it or not. That mama, Senator Olúrẹ̀mí Tinubu, she's our mama in Nigeria. You have your biological mother. Biological mother yàtọ̀ sí wọ́n ní ìyá ìlú. She's number one. Let me tell you, ní gbogbo Nàìjíríà yìí, kí n fún yín ẹkùn yẹn, kí n fún yín ní short kí ní lórí woman yẹn. She was the first lady Lagos State for 8 good years. Ọdún 8, 8 good years ní àyè fi get first lady. Ó yá, kó ring mi wá. Eléyìí kọ́ tàwọn obìnrin náà ní ìgò obìnrin sì kún bẹ́ẹ̀. The mama, she was the first lady Lagos State for 8 good years. Again, Ace, don't come to my page. Kí lorúkọ wọ? Kí ló pẹ́rẹ́ yeye? Ìwọ pẹ́rẹ́ ní yèyé oge na for your pocket. Ó ń ṣe èrè láti bo síbo. Èmi máa block ẹ níbi. Èmi block èèyàn ni. Èmi ò ẹdun náà ṣe rò pé mi máa ń ṣe káwọn èrò pọ̀ lórí platform mi? Tẹ́lẹ̀ bá pọ̀, ẹ rò pé èmi máa ń ṣe. Mo ti block ẹ dànù. Kí ló kàn mí? Mo ti add ẹ block. Don't come to my platform and talk rubbish here. Ó rò pé mo ṣé o rò pé mi fowó social media àbí mò ń fowó social media jẹun bí? Ó sì kúrò àwọn eléyìí náà tó jẹ́. Ṣé o rò pé mò ń fi irú nǹkan bẹ́ẹ̀ jẹun? Tó bá wá bí, ó máa tẹ́. Ọjà lèmi ń tà bí báyìí. Tó bá wá bí, ó máa tẹ́. Yes, tó bá wá bí, ó máa tẹ́. Bí mo tún ṣe ń tajà mi gan níbí báyìí, èmi ò wá mi wo, èmi ò wá bí báyìí, mi wá fún kíní o. You know me, èmi ò máa ráyè òṣì. Tó bá lọ wá, o máa tẹ́. Má wá sórí platform tèmi, má wá sórí platform mi rárá. Èmi ò wá bí báyìí fún kíní o. Ṣé o ló bá mi ṣí kíní ni? Orí for my pocket. Did I call you here? Àbórí ẹ tẹ̀ ni. Àwọn ta ló ń bá wí? Àwọn ring, èrè ló la ta ring? ₦3,000 ring, 3,000. My shop is at number 140 Old Ipaja Road, Agbọ́tikúyọ̀, Agege. Brazil ó ẹ rí Saudi ni, Saudi brand, Saudi ẹ ₦3,000, ₦3,000. Ẹ romi Saudi, 3,000. My number is 07060403600. Má lọ wá bí báyìí. Tó bá wá bí, ó máa jẹ́ gba àwọn tani set ẹ̀ ń bí báyìí. Wọ́n sọ fún mi pé èmi ò ń bẹ́ẹ̀, èmi ò ń bẹ́ẹ̀ yàn, mi ò ń bẹ́ẹ̀ yàn ṣe group omi ìdẹ́ ń bẹ́ẹ̀ yàn ṣe kíní o.
Èmi sán lórí gidi gan. Tó bá gbé wèrè wá, wèrè máa ṣí ẹ̀ dọ́jọ́ alẹ́ ni. Àbí wèrè lélẹ̀? À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀. Ẹni tó ti ṣe first lady ọdún 8, lẹ́yìn tó ṣe first lady ọdún 8, ó ṣe senator ọdún 12. Lẹ́yìn first senator ọdún 12, ó wá díyàwó president Nàìjíríà. Tó bá ń pe àwọn olóríire ní Nàìjíríà, obìnrin, àwọn tó ń sin ọkọ wọn débi gíga, irú àwọn ìyá ẹ̀ ni wọ́n máa fi ń tọrọ. Wọ́n ń pe na your mama be this, ìyá ìyá mama. Ta ló máa àwọn ìyá yín wo? Àwọn ìyá wo náà lẹ́nì? Àwọn ìyá wo dà? Ikọ́ ń bèrè lọ́wọ́ mi pé ṣé èmi lè pè ní ìyá mi? Ìyá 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 lákù, ìyá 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 mi ní Rẹ̀mí Tinubu ní Nàìjíríà. Ìyá yẹn kò lè máa sọ̀rọ̀ kí mọ́mì mi máa dákẹ́ ni láti ibo síbo. Ìjọ tó bá ti mọ̀ pé ní ìyá ìyá ẹ̀ ní, tó bá ti mọ̀ pé ìyá lákù ìyá ẹ̀ níjọ́ ẹ̀ ló máa dúró ara ẹ̀ jẹ. Ẹ̀yin ọmọ kò lé níyàn, ẹ̀yin ọmọ kò níràn. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń ṣe ẹ who be your mama? Ẹ̀yin tó yẹ pọ́sọ̀, mo wá ń wo profile ẹ̀yin kan, ẹ̀yin tẹ́ wá sórí Ọbańlá Elizabeth, ẹ̀yin tẹ́ ẹ kú mọ̀ mí o lórí page, lórí profile mi, èèyàn 5,000 ní máàkù ló fún wa ń bẹ̀, and it is not a must kò jọ̀rẹ́ mi. Èmi máa ń block èèyàn ṣeré ni. Èló làwọn yẹrí? Èló làwọn yẹrí onítáyà fún mi? Ok, 12,000 gbo táyà wà ń bí, ₦12,000 táyà rè, 12,000. Ẹ má lọ wá o, ₦12,000. Ìyá yẹn ó wá wá, ẹ wá sọ ẹni tó bá ń fún yín lóúnjẹ òun lẹ́yìn mọ̀ olóbùkún ara yín. Kò bá fi àwọn ìyá yín fi responsibilities wọn lẹ̀, wọn ò gbọ́. Tìrẹ̀mí Tinubu lọ́wọ́ máa fún yín lóúnjẹ. Àwọn ìyá yín tí ò jẹ́ nǹkan kan nu ayé, ẹ̀yin ọmọ játijàti rédèrèdè yìí, ẹ̀yin náà tí ẹ ń pera yín lẹ́yìn pé àwọn ìyá yín léèyàn. Àwọn ìyá yín ò bá má fail, àwọn bàbá yín á wà bí tán gbé wá yẹn. Táwọn ìyá yín bá fail, tẹ pẹ́ tí ìyá yín gbá kúru, tó gbá kúru mọ́ ìyá ọkọ ẹ̀, àwọn bàbá yín bí Tìrẹ̀mí Tinubu ṣe gbá kúru mọ́kọ ẹ̀. Ẹ̀yin ọmọ rọ́dọ̀rọ̀dọ̀ òṣì yìí, àwọn ẹgbẹ́ yín wà lu òyìnbó tó ń kàwé, táwọn èèyàn rówó rán wọn lọ lu òyìnbó, tí ìyá àwọn ẹlòmíì kan tún gbàjọ, ìyá àwọn ẹlòmíì kan máa tún lọ wàjọ ni bàbá wọn máa jẹ gbèsè lórí pé kàn ọmọ òun jẹ èèyàn. Ẹ̀yin ọmọ rádaràda tí ìyá yín fail tó ẹ pé everything you depend on government. If government don't do it, ẹ máa máa complain nípa government ni. Ẹni tí ìyá ẹ̀ ò lè do, tí bàbá ẹ̀ gan, ọkùnrin tí ò lè tàtọ̀ ẹ̀ ò doyún gan, Tinubu ló kó ba. Èló lélẹ̀? 12,000. Ọkùnrin tí àtọ̀ ẹ̀ ò doyún, Tinubu ló kó ba. Ẹ̀yin èèyàn rádaràda, alápá má ṣiṣẹ́, ọ̀lẹ ọ̀lẹ olè. Ẹ lè ná bú, ẹ lè ná fúnrú èmi lówó. Ẹ kúṣẹ̀ ń sọ torí ẹ lè pé yín ò ṣe ìjà wa, èpè yín ò lè já irú èmi, torí èmi ò jẹ́wọ́ lábẹ́ anybody. But tó bá jó òótọ́ ra máa sọ fún yín. Ìyá ńlá kú everybody, ìyá ńlá ìyá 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 ńlá kú, ìyá ńlá ìyá yín ní Olúrẹ̀mí Tinubu Nàìjíríà, ìyá ńlá ìyá gbogbo everybody wa. If you know that, you know, you take, you have peace. Kó wá máa débi, kó máa fi ogun ìdílé yín, problem family yín, kó gbé wá bí kó máa ṣe fáwọn ẹ̀kẹ́ ẹ̀. Ta ni èèyàn rán ìyá ẹ̀ ń ṣe? Ta ló ní kí ìyá ẹ̀ máa tẹ̀gbẹ́? Ẹ̀yin ọmọ rádaràdà, ẹ̀yin ọmọ tí ìyá yín ò jẹ́ nǹkan yìí. Gbogbo àwọn ẹgbẹ́ yín, ẹ mọ ibi tán ti ń kàwé ni. Ẹ wá wà nílẹ̀ ilẹ̀ bíbẹ̀ yẹn, á gbọ̀, á gbọ̀, á gbọ̀, á gbọ̀. You no school for best school in Nigeria, you come dey disgrace our first lady. Orí yín ò pé. Ẹ̀yin fẹ́ ṣe publicity kìíní, ẹ fẹ́ máa fi disgrace first lady wa. First lady wa, iṣẹ́ ló ṣe débẹ̀. Àwọn ìyá yín ò bá wọn ò bá ṣerú ayé tí ìyá yẹn ṣe láyé ẹ̀ níbi tó ti ọkọ ẹ̀ lẹ́yìn dé. Ọkọ ẹ̀ ò fail rí, ọkọ ẹ̀ ò fail rí. Most of you ló jẹ́, most of you, most of àwọn ìyá olórí burúkú tẹ́ ẹ ní, àwọn tó jẹ́ pé àwọn ìyá burúkú tẹ́ ẹ ní àtàwọn ìyá rádaràda, àwọn ìyá tí ò ṣe fi tọrọ, ó ní ò jẹ́ kí most of you kẹ́ ẹ ṣoríire náà. Ẹ wá sọ̀rọ̀ sí, ẹ wá ń ṣe kinní sí first lady wa. Ẹ̀yin ọmọ rádaràda, tí bá tiẹ̀ túra wọn, ẹ̀yin ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tínú yín ò dùn, 12,000, ẹ̀yin tínú yín ò dùn. Mo tiẹ̀ ti rí wèrè gbogbo yín nìsín, táyé ayé yín ti wá bàjẹ́ sórí social media.